Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín báyìí, ẹ bá wa gbóhùn sókè. Kí ni wọ́n ń pè ní FSSC, bàbá, tí bàbá wa Akíntóyè ní ká lọ máa forúkọ sílẹ̀ fún? Kí ni àǹfààní ẹ̀ fún wa? Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, FSSC òun ni Finance and Social Security Code fún indigenous Yorùbá identity verification. Now, kì í ṣe card, ó yàtọ̀ sí national ID card, nítorí ẹ̀ kì í ṣe ID card ni wọ́n fún yàn, àti document ni. Ó jẹ́ bedrock forward to ID. O lè gba national ID card orílẹ̀ Yorùbá láì ṣe wípé tẹ financial and social security. The financial and social security code is verifiable. Kì í ṣe database orí website ẹnìkan, because nítorí ẹ̀ la ṣe ní àǹtí wa ó dẹ̀ ó máa 0.6, just a token láti gbé data profile wa, láti gbé data profile wọnú Yorùbá Nation Database Archive nínú blockchain lọ́hùn. So ẹni àwa gbé code jáde fún yín now, any Ruba Bank site lẹ ti lè verify ẹ̀, lẹ ti tẹ̀ sí code yẹn sí FSSC portal kìíní yẹn search, ó máa gbé profile ẹni yẹn jáde. So that's the clear evidence pé it's a network something, it's not pé website náà, the network something is more than, is beyond our site. Either our site now exists or in blockchain. So so tí wọ́n bá ti tẹ code yẹn sórí any of the Ruba bank, kì í dẹ̀ ṣe Ruba, kì í ṣe bank tiwa nìkan lẹ ti lè register FSSC. A ní báńkì mẹ́ta tí ó ní oore ọ̀fẹ́ àti máa rẹ́jẹ FSSC báyìí tó nọ́mbà bẹ́ẹ̀ ó ní virtual. Ẹ pè customer care wa +2 670 50000. Wọ́n máa dá yín lóhùn. Chat on WhatsApp, wọ́n á dá yín lóhùn. Then a tún ní Olúòkun Virtual Bank. Táwọn tá a bá ti rí advert wọn, Olúòkun Virtual Bank, get their customer care line and contact them. You can register FSSC from them. We are all sharing the same API. Wàá gba certificate yẹn, code ẹ̀ dẹ̀ máa jáde níbẹ̀. Wọ́n máa gbà ṣe. Then the third is ABC Virtual Bank. Báńkì àwọn bàbá Gẹ́gẹ́ Ojú, yeah, àwọn bàbá Gẹ́gẹ́ Ojú. If you know bàbá Gẹ́gẹ́ Ojú, so you can call them. Àwọn náà wọ́n their license to do it. So báńkì mẹ́ta tó ti lè get FSSC ẹ nìyẹn. So I don't know about any other bank tó ná Ruba. You can also, you don't open account of Ruba with them, but tó lè ṣe FSSC presently is RBE Virtual Bank. You can contact us. You can also do it with Oluokun Virtual Bank, and you can do it with ABC Virtual Bank. And so those are the three that you can do FSSC. Now, your FSSC is very once ọba tí wọ́n máa kẹ́ tó o bá ní Ruba account, wọ́n máa sọ fún ẹ what they need, àwọn nǹkan tí wọ́n require láti ṣí Ruba account. Wà á forward ẹ̀, wọ́n á bẹ̀ ẹ̀ ṣí Ruba account. Then FSC ẹ, ó láti ní owó díẹ̀ nínú báǹkì ẹ kó tó lè ṣe FSC. If not, it cannot work. It will not So then o ò lè ṣe FSSC fúnra ra ẹ, o máa pe customer care báǹkì yẹn ni, àwọn ló máa bá ẹ ṣe. Tó bá lọ ṣe fúnra ra ẹ, tó bá lọ owó ẹ, ò dẹ̀ ní rí kankan. So the best is leave FSSC. Do tó bá open account yẹ, o open ẹ fúnra ẹ, o lọ ṣe KYC ẹ fúnra ẹ. KYC ẹ is asking for your ID information, NIN, driver license tàbí international passport. You can use any of those. So lẹ́yìn yẹn, tó wá fẹ́ yẹ di SSC yẹ, pé customer care báǹkì yẹn pé mo ti ní àkáǹtì rúbà o, mo fẹ́ fowó sí o, àbí mo ti lówó bẹ́ẹ̀ o, mo fẹ́ gba FSSC mi o. So wọ́n á fún ẹ ní requirement nǹkan tán need, then wọ́n máa bá ẹ ṣe, then your son you within 2 days. So that's about ìwọ tó tiẹ̀ lákàntì rárá, pé wọ́n á account, wọ́n á dẹ̀ bẹ̀ ṣe FSSC yẹn. Now, láìsí FSSC yẹn, àwọn ẹ̀tọ́ kan ní ilẹ̀ Yorùbá ò lè gbà á. Àwọn ẹ̀tọ́ kan ní ilẹ̀ ó kàn máa dàbí àjòjì tó wá gbé ilẹ̀ Yorùbá ni ò bá máa sọ Yorùbá lẹ́nu, because Fúlàní tí ń jórúkọ Yorùbá ń sìn, wọ́n claim ilẹ̀ Yorùbá. Ìgbò tí ń jórúkọ Yorùbá, wọ́n sọ Yorùbá lẹ́nu. So we need to identify ourselves. So tó bá tẹ̀ wá dìgbà yẹn, tán bá ní káwọn èèyàn lọ sí agboolé wọn àbí ọ̀dọ̀ kábíyèsí ìlú wọn, wọ́n lọ fight lẹ́tà wa pé àwọn mélòó ni kábíyèsí ìlú yẹn fẹ́ dá mọ̀ tó fẹ́ ní ta ni bàbá ẹ̀ nílẹ̀ yìí and co. So wọ́n mọ the danger and the confusion tí Nàìjíríà ń ṣe sí. Yorùbá Nation, Banji Akintoye has taken proactive step to create a measure to sell our indigenous identity. So gbogbo wa pátá, àtàwa o, ìyàwó wa o, àwọn ọmọ wa o, la lọ register FS. Àwọn èèyàn ti ń register already. Ẹ máa lọ register ẹ, certificate ń dẹ̀ máa jáde tẹ̀lé tẹ̀lé. So that's it. Ẹ fẹ́ ná rúbà or ṣe anything, open the rúbà account simply to collect your FSSC. Ó ti tán, and that is all. So that's it lórí ọ̀rọ̀ FSSC. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe gan-an, adúpẹ́ lọ́wọ́ yín. Ọba mi Èdùmàrè ẹ á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, bàbá wa Bishop Adésínà. Ẹ̀yin èèyàn wa, ẹ wo nǹkan tí ọdẹ ọdẹ mi lè pè lọ́dẹ̀ ẹ Olúrẹ̀mí Simon, ó ní, "Why you people are fooling yourself? Yorùbá is more educated than this." Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí aláìlóye mo lè pè é torí kò lóye ara nǹkan tá à ń sọ nìyẹn. Àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ là ń sọ ń sìn, ẹ wò nǹkan tóun tẹ̀ sójú fọ́nrán.
Ibi tẹ́ Education, ibi tẹ́ education ẹ̀ bá dé, ibi tẹ́ education ẹ̀ bá dé ló wà yẹn. Àbí òkò rí ibi tẹ́ education àwọn tọ́wọ́ tó wà bó bá wọn dé. Ọmọ Benin Republic níbẹ̀ yẹn, ₦1,000, ₦1,000 in Nigeria cannot buy a Pepsi Cola in Benin Republic because your 1,000 is 300 CFA. Olùkọ́ wa ní pé Yorùbá is educated. Àwọn wo ní Yorùbá? Àwọn wo ní Yorùbá?
Only where you these people are fooling yourself. Orí Yorùbá is more educated than this. Educated, ibi tó gbé wa dé òun náà láwa ẹ̀.
Ẹni tó ló ẹ
Ah, Olódùmarè.
Àwọn òpònú. Ẹni tó lóun wà educated.
Ẹ jẹun bàbá wa. Bàbá wa, ẹ ṣeun dádì mi.
More educated than that. Àwọn òpònú.
Ó lágbára. Ibi tí àwọn olóye náà bá wà, àwọn kan náà fẹ́ try pé wọ́n lóye tiwọn. Olódùmarè bá mi fi òye yé yín mà o. Olúrẹ̀mí, Ọlọ́run bá mi fòye yé yín o. Ṣé mo dúpẹ́. Bàbá wa, ìbéèrè kan mo fẹ́ béèrè. Àwọn èèyàn kan pè wá, wọ́n ní rúbà yìí àti sàtífíkẹ́ẹ̀tì yìí pé kò dóná. A mọ̀ pé àwọn èèyàn ń ok. Ẹ jẹ́ fi ìbéèrè yẹn lẹ̀, ẹ jẹ́ fi lẹ̀ torí pé bàbá wa Akíntóyè wọ́n ti fi òǹtẹ̀ lù ú pé kí gbogbo ọmọ Yorùbá kí a lọ fi orúkọ sí. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé nígbà tí ẹ sọ wípé Àwọn ojúlówó ọmọ Yorùbá ló lẹ́tọ̀ọ́ láti open rúbà, láti anybody ló lè open rúbà, but ló lẹ́tọ̀ọ́ láti open gba certificate yìí gẹ́gẹ́ bí ìjọ ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́ bàbá wa, ṣé tí Fúlàní náà bá lọ, ṣé Fúlàní náà bá lọ tó lọ open rúbà, ṣé kò ní ní access sí certificate yìí? Àti pé báwo gangan gangan ni ìdánimọ̀ Yorùbá sí?
Gbogbo Gbogbo, yeah.
Yeah, mo ti gúnlẹ̀.
Mo mọ̀ nàná nínú àwọn other program àti gbogbo ẹ láti yànnà ti ṣe.
Kí ni kí ni kí ni
Ah, ìwọ tó o kì í ṣe o lè successfully apply fún FSSC. Ó máa track ẹ through your eyes lens that are what we've called in our API that IT kọjá level gbogbo nǹkan táwọn èèyàn ti nísìnyí. Tí o bá mú international passport dání, tó bá dé ìlú kan, tó o bá ń ṣọmọ ìlú yẹn, tó mú international passport ìlú míì dání, wọ́n máa detect ìlú tó ti wá pẹ̀lú passport oní passport tó gbé dání ẹ̀. Wọ́n á detect pé o ń ṣọmọ. Ó ti wà. It has to do with where you have lived with the topo ilẹ̀ ibẹ̀ yẹn tó ti bá genes ẹ lára mu over period of your growth, your teen up. So o lè, and through your eyes lens, your genetic trace can be detected. So tó bá jẹ́ ọmọ Fúlàní tó fẹ́ register FSSC, immediately tó bá ti apply ẹ̀, number one, either you are is going to generate for you or it's not going to generate for you. Ó máa deduct owó yẹn fún pé o ṣe kinní, fún pé a ṣe kinní yẹn, o apply, a ṣe kinní yẹn, ó máa deduct owó yẹn. Then tó bá ti disqualify ẹ, you are not indigenous Yorùbá, ó máa disqualify ẹ nìyẹn, kò lè lọ, kò ní print code fún. Now mo fẹ́ sọ kinní kan fún yín. Last week, ṣé last week ni a ní màmá wa kan ní Ọ̀ṣun State. Ọ̀ṣun State, ó pè, ó fẹ́ ṣe FSSC ẹ̀. Ok, wọ́n ti bá open account and everything, ó send picture ẹ̀, ó dẹ̀ send àwọn kìíní ẹ̀, wọ́n wá enter picture ẹ̀ at everything the requirement. Now the system deduct our money at this wọ́n lè pé ọ̀gá ẹ wo ṣẹlẹ̀, eléyìí ò lọ o, ẹ wo. Lọ́wọ́ alẹ́ mo wá pé, nígbà tí mo wá pé, ó dẹ̀ sọ Yorùbá gidi. Àwọn tó tún wà bẹ̀rẹ̀, wọ́n ní ọmọ Yorùbá láwọn Yorùbá Nation dẹ̀ tún ní o kinní kan kinní tó bá dán mọ́ lẹ́nu ẹ̀. Àwọn tó tún wà bẹ́ẹ̀, ó ní àwọn ọmọ Òṣogbo làwọn kinní kan báwọn Òṣogbo kinní kan. Ah, mo á ní wẹ́ system wa ò fún yín ní FSSC.
Ẹ ṣe tírígbòsà, ẹ ṣe tírígbòsà fún Yorùbá Nation.
Ohun tó yín tó dá padà.
Gbòsà, gbòsà, gbòsà. Ẹ ṣe tírígbòsà fún bàbá wa Akíntóyè. Gbòsà, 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 ọmọ Adéyẹmọ, gbòsà, gbòsà, gbòsà.
Nítòótọ́ ọmọ Yorùbá làwọn o, ṣùgbọ́n Kaduna ni bàbá wọn bí wọn sí. Mo ní ẹ, you are just talking, ma, you are just talking. Technology has done, things has done high tech. Has done high tech. Ibi tó bí yín sí yẹn has a lot to do with your own genuity and your genetic build up.
Wàhálà o. Wow, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣe tírí gbòsà, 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 gbòsà. Yorùbá Nation, no going back.
So a ti fabricate gbogbo region ilẹ̀ Yorùbá ní sí orí API code yẹn. Anybody tí ò bá ṣí, tí ò bá wùdó láti orírun yẹn, ó máa disqualify ẹ.
So we have gone past all these ones. So òun mo sọ ní ẹ̀kan yẹn wípé it's not just a site thing o, it's not just pé ẹ kò lọ build website. Nǹkan tó jẹ́ pé orí site tiwa bẹ́ẹ̀ fi sí, á gbé profile ẹni yẹn jáde, bẹ́ẹ̀ fi sórí site another person yẹn jáde, bẹ́ẹ̀ fi sórí site another person náà, á gbé the same profile jáde. Ṣe rò pé website kan náà build ni? Is using the same blockchain network. So through that network, we create a data business this thing, and that's why tí a ń láti lo our Ruba account, because a Ruba kìíní wa ló ní network yẹn, òun ni ó fi ń gbé Ruba, owó Ruba rìn. So a ń láti take advantage yẹn láti lò yẹn náà fún database yẹn. So it is Nigeria, àwọn náà ní BVN through bank yẹn, wàá ṣe BVN is a database. In Nigeria, NIN ní tẹ́ ẹ register ní Nigeria yẹn, tí wọn ò bá tí link ẹ̀ mọ́ BVN yẹn, NIN yẹn ò ní ṣiṣẹ́, because the original data òun ní BVN yìí tó wá láti network náírà yẹn, òun ni ó lọ́ máa ń link méjèèjì pọ̀ ni. Òun ni àwọn intelligence wọn níbẹ̀ láti NIN yẹn, wọ́n lè track bank account and co. So what we have here is financial and social security code. Alright, it is needed for you tí àwọn tó ń ṣètò, this is just a first step. Àwọn tó ń ṣètò national ID card wa, tó bá ti jáde, they will request for your FSSC to be as a requirement. Tó o bá ní, o lè gba Yorùbá national ID card. So step, go and get your FSSC. Baba will come out openly on it. Àwọn other people will still come out on it and say everybody wa baba ti ṣe program kan tó ti sọ̀rọ̀ lórí ẹ̀ wípé go and get your social security code. Can call. I've listed out for RBE Virtual Bank, +234 906 70 500 00. Now that is the number you should call on WhatsApp and enroll, and they will attend to you 24 hours. If you have Ruba account, fine, you will forward your Ruba details, they will track it and they tell you what they need to do your FSSC. If you don't have Ruba account, they will tell you, they will help you open Ruba account, and after that, they will help you generate your FSSC, and that's all. So they within 2 days, your certificate will come out here. You can keep it. So for those who don't believe, I believe pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò tiẹ̀ bá wa ṣe Yorùbá nation. Irú ẹni tó ní pé Yorùbá is intelligent more than ẹ kó bá wa ṣe Yorùbá nation. Bá wa ṣe Yorùbá nation. You know what we are doing. Bó jẹ́ irú ẹni tó sọ̀rọ̀ yẹn ń ṣe pé agboolé wọn kò lè débẹ̀, Fúlàní ti gba gbogbo bẹ̀. Kò lè travel lọ lu wọn. Wèrè kan tó sọ̀rọ̀ wípé Yorùbá is intelligent, ó sọ̀rọ̀ wípé Yorùbá is one people. Adẹ́gbà ń bẹ̀, Ẹ̀gbá sọ̀rọ̀, Ìjẹ̀bú sọ̀rọ̀.
Olúrẹ̀mí Simon.
Ṣé Ìjẹ̀bú àtẹ̀gbá gbọ́ra wọn? Àwórì wà ń bẹ̀. Àwọn tó wà lọ́sùn ṣe wọ́n ẹ̀yà tiẹ̀ pọ̀ tí wọ́n Ọ̀yọ́ wà ń bẹ̀, Ìbàdàn, Oǹdó wà ń bẹ̀, Àkúrẹ́, gbogbo ẹ̀yà, Àkókò, Èkìtì, àgbò rẹpẹtẹ ní.
Hey, network yẹn ni ẹ̀yin èèyàn mi látọ̀dọ̀ bàbá wa Adésínà. Ẹ jẹ́ n pè wọ́n níbí. Ah, ok, brother mi ti pè, máa pè yín padà sà. Ah, bàbá Awólọ́wọ̀. Màá pè padà. Ah, bàbá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà, wà lórí program. Yeah, ok, Bàbá, ẹ gbóhùn sókè jàre, network yẹn ló ṣẹ́jú. Ẹ gbóhùn sókè sà.
Yeah, so mo I don't take ọ̀rọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ serious. They don't matter. They don't matter to what to wọ́n kàn máa lọ sórí social media, oní media, wọ́n máa lọ tẹ kọ̀rọ̀ títí síbẹ̀. Àwọn tó mọ ọ̀tún yàtọ̀ sósì wọn, gbogbo nǹkan tó wà fún ni káwọn kan jẹun, kan gbówó, kan jẹun, and that's all. So we
Ah, èèyàn kan pè wọlé, èèyàn kan pè wọlé bàbá, bóyá ó fẹ́ béèrè béèrè, ẹ jẹ́ ń pè wọ́n. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, tẹ́ bá fẹ́ béèrè béèrè lórí ọ̀rọ̀ tí bàbá wa ti ń sọ látẹ̀kan, ẹ lè pè wọlé o, ẹ lè pè wọlé o. Ok, pin your number. Ok, ẹ jẹ́ ń fi nọ́mbà mi sílẹ̀. Bàbá, ẹ ṣe sùúrù o. Ṣé ń gbọ́ mi, bàbá mi Bishop? Ṣé wà pẹ̀lú mi sà? Ẹ̀hẹ̀, ok, àwọn èèyàn fẹ́ pè wọlé, àwọn èèyàn fẹ́ pè wọlé. Ẹ ló bàbá, ṣe fẹ́ dá sétò ni? Ee, mi ò rí sà, ẹ má bínú daddy mi, ẹ má bínú sí mi. Ee, ẹ má bínú bàbá, ẹ gbóhùn sókè sà, ṣe fẹ́ dá sétò ni? Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Ṣé ẹ ń wo ètò tó ń lọ? Ṣé ẹ ń wo ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ok, ẹ jẹ́ kí n pè yín lẹ́yìn. Ẹ ó da, ẹ jẹ́ kí n pè yín kémi àti yín jọ sọ̀rọ̀ ńgbà yẹn wọ́n nà wọ́n. Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà lẹ́ máa fi pè wọlé leléyìí. Ẹ ló daddy, máa pè yín padà tí n bá ṣe tán, mo busy díẹ̀ nsìn. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ máa pè wọlé sí leléyìí o. So bàbá wa Bishop Adesina, ṣe wà mẹ́sà?
Mo ń gbọ́ yín.
So arábìnrin tẹ́ sọ pé ó fẹ́ ṣe FFC, FSSC yìí, tẹ́ ló fẹ́ ṣe, ṣùgbọ́n tí ó decline yìí, kí lẹ gbà pé ẹ lè ṣe sí i? Kí lẹ gbà pé ẹ lè ṣe sí i? Torí pé wọ́n ní gbogbo ọmọ, ẹ má bínú sá o.
Àti yanjú ẹ̀ lẹ́yìn.
Ok. Ìyá torí
A ti yanjú ẹ̀ lẹ́yìn, a ti yanjú ẹ̀ lẹ́yìn. Ó fún wa ní reference. A rí àwọn ará, àwọn èèyàn wọn tó confirm. Tó bọ̀ ó dẹ̀ òun ló wá ṣàlàyé pé nǹkan tó fà á ní pé North ni wọ́n bí wọn.
Ni wọ́n bí wọn sí. Ok, so ẹ jọ sá, kí ni ètò? Ẹ ló bàbá, ṣe wà pẹ̀lú mi? Ẹ ló bàbá.
Mo ń gbọ́ yín.
Kí ni ètò Ẹ jọ sá, kí ni ètò tó wà ńlẹ̀ fún àwọn ọmọ Yorùbá wa tó yẹ pé ọmọ Yorùbá ni wọ́n o, lóbìnrin wa, ṣùgbọ́n tó jẹ́ pé Ìgbò ni wọ́n fẹ́, bóyá fúdìí kan tàbí méjì tí obìnrin yẹn darí padà wálé pẹ̀lú àwọn ọmọ tí wọ́n bí fún Ìgbò?
Mo ń gbọ́ yín.
Kí ni ìjọba ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ní fún àwọn yẹn? Ṣé the same certificate tí àwa tí ó jẹ́ pé ìyá wa Yorùbá ni, àbí kí n sọ pé ìyàwó wa Yorùbá ni, àwa náà Yorùbá ni wá, àwọn ọmọ wa pure Yorùbá ni wọ́n, àti ẹni tó yẹ pé ó fẹ́ àjòjì níta ṣùgbọ́n tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, fún ìdí kan tàbí kejì tí ọmọ yẹn àti ìyá tó wá padà wálé, bóyá ọkọ fi wọ́n lẹ̀ ní, bóyá ọkọ sọ pé òkè, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká gbàdẹ́ntìtì ti Yorùbá. So kí ni Yorùbá ní fún wọn? Ṣé nǹkan tí àwa tí ìyá àti bàbá wa tó jẹ́ pé pure Yorùbá ni wá, tí ò sábùlà lára wa, ìyá wa Yorùbá, bàbá wa Yorùbá, àti àwọn yẹn, ṣé ID kan làwa méjèèjì jọ máa gbé lọ́wọ́ ni, àbó ní nǹkan kan tí ìjọba Yorùbá ti ṣe fún àwọn yẹn sà, àbí báwo ni ìjọba Yorùbá ṣe fẹ́ ṣe àárín yẹn sí?
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Now, Bàbá Akíntóyè ti sọ̀rọ̀ lórí kinní yìí for some other time. Wọ́n ti sọ on the media and I think it has been cleared.
These are immigration issues and it's very clear, it's universal, it's very clear. Tó bá jẹ́ ìyá lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá tó lọ fẹ́ ará àta, another nationality, ọmọ Yorùbá lòun, ó lè gba FSSC, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gba Yorùbá national ID card tó bá jáde. Now, ṣùgbọ́n ọmọ tó bí fún ará àta tí kì í ṣe ọmọ Yorùbá, ìmọ̀ta ibi tí wọ́n wá ń gbé, wọn bá máa gbé nílẹ̀ Yorùbá, ọ̀kan lọ gbé nílùú ọkọ ẹ̀ tó fẹ́, àwọn ọmọ yẹn, ọkọ ẹ̀ ló ní wọ́n, kì í ṣòun. Ìlú ọkọ ẹ̀ ni wọ́n máa gba kinní wọn, wọn ò lè gba indigenous kinní Yorùbá.
Ó máa fẹ́ dàbí àwọn Fúlàní náà ni.
Nature, it doesn't matter iye amount of àwọn Fúlàní tó bá kún orúkọ wọn, wọ́n wá lọ kí wọn balẹ̀ nínú igbó káàkiri. Wọn bá bí ìwà lẹ̀kẹ̀, wọn ń ṣọmọ Yorùbá, wọn lè gba identity Yorùbá láéláé. So wọ́n á lọ gba identity ìlú Fúlàní wọ́n ti wá.
Ó fẹ́ fara pé eléyìí tí Ìgbò ṣe fún Akérédolú, ìyàwó Akérédolú ńgbà kan. Ó fẹ́ fara pé eléyìí tí àwọn Ìgbò ṣe fún ìyàwó Akérédolú ńgbà tí ìyàwó Akérédolú lọ sí ilẹ̀ wọn, tó lóun fẹ́ lọ gbé bàbá, bàbá,
So ìyẹn ò túmọ̀ sí wọn ò lè gbé ilẹ̀ Yorùbá.
Bàbá, Bàbá, ṣé ń gbọ́ mi?
Wọ́n lè gbé ilẹ̀ Yorùbá. They are Yeah, mo gbọ́ yín.
Bàbá, ṣé ń gbọ́ mi sà? Mo ló fẹ́ fara Mo ló fẹ́ fara pẹ́ nǹkan tí àwọn ọmọ Ìgbò ṣe fún ìyàwó Akérédolú nígbà tí ìyàwó Akérédolú lọ sí ilẹ̀ Ìgbò, kó o fẹ́ lọ gbé àpótí ìdìbò, tí wọ́n sọ pé kò lè gbé àpótí ìdìbò nítorí pé ó ti fẹ́ Yorùbá, pé so pé ọmọ tó bá wá bí nígbà yẹn pé ó máa fẹ́ máa claim ilẹ̀ wọn.
Mo gbọ́, mo gbọ́.
Mo lọ́rọ̀ yẹn fẹ́ fara pẹ́ra, mo ló fẹ́ fara pẹ́ra. Ẹgbẹ́ òsókè sà.
Well, kò tiẹ̀ fa kò fara pẹ́, kò fara pẹ́.
Okay, sir.
Àwọn yẹn, they are very biased in their kí ló máa ń pè é, criticism or ethno-critics ó pọ̀ láàárín wọn, kò fẹ́ fara pẹ́. Ká nílẹ̀ Yorùbá ni, nígbà tí ọmọbìnrin yẹn ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n máa láwẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ni.
Okay, sir.
Wọn ní nǹkan ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ yẹn tí kì í ṣe tí ọkọ kì í ṣe Yorùbá ni ò lè wá gbàpò tí ìbò. Wọ́n máa Yorùbá máa rán létí pé bàbá ẹ̀ kì í ṣe Yorùbá, ó kì í ṣe ọmọ wa. Nílẹ̀ Ìgbò tó jẹ́ pé bí gbogbo wọn ṣe tún jẹ́ Ìgbò yẹn, state by state, wọ́n máa ń wọ́n lè cross boundary ara wọn, wọ́n tún máa ń léra wọn padà ni wípé òǹṣọmọ àgbọ̀ yìí tó jẹ́ pé a ní Èkó, àwọn ọmọ Ọ̀ṣun wá ń jẹ gómìnà lẹ́kọ̀ọ́, àpò gbogbo ìyẹn ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò. Àwọn strict gan on that, but gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwa are more civilized and more liberal to our uniformity, but ará àta tí ò tiẹ̀ wá ń ṣe Yorùbá rárá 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 kò lè sneaking pẹ̀lú indigenous identification kìíní tá a ti ṣe yẹn, ó máa track ẹ̀ dànù, ó máa track ẹ̀. Kò sí ò bá máa sọ Yorùbá kó lórúkọ Yorùbá, a máa fún wá kúlẹ̀kúlẹ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ parọ́, you be delaying the thing until tó bá sọ like ìyá ẹ̀, ó take care for about 30 minutes kó tó pè padà, kó tó ṣẹ̀ṣẹ̀ wá confirm mi pé a correct wípé Kaduna náà bí wọn sí, nǹkan bẹ́ẹ̀. Àgbàlagbà ẹ̀dẹ̀ ní so ọmọ ní wọn láti pe ẹnìkan tó jẹ́ Yorùbá pẹ̀lú ẹ̀rẹ̀ àwọn èèyàn tó pè á sọ̀rọ̀. So mo yẹ kan pé tòótọ́ Yorùbá ni wọ́n, but ibi tán ti bí ó affect genetic hormone kìíní ẹ̀. So and that's the reason táwọn òyìnbó ṣe máa ń sọ pé ibi tán bá bímọ sí, ọmọ yẹn is a citizen of that place because ilẹ̀ àtomi tó mú yẹn has a lot to do with your genetic growth. So that àtẹ̀bádẹ̀ wo àwọn àṣà àti ìṣe wa, tá a bá réèyàn burúkú tó hùwà burúkú nílùú, tó bá kú, wọ́n ní kó má sin sí ìlú yẹn, kó gbé lọ sẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kó gbé lọ sẹ́yìn odi. Kó gbé lọ sẹ́yìn odi because tó bá sí ìlú yẹn, ìwà burúkú yẹn is a genetic trait, ó sì máa pa ràdàràdà lórí ilẹ̀ yẹn. Ọmọ tó bá bí sí orí ilẹ̀ yẹn, genetic trait yẹn ó ní affinity láti ràn mọ́.
So that ẹnìkan tó tún máa bí á tún lè wúrú wà yẹn. Òun làwọn bàbá yẹn ṣe ní pé no, ẹ gbé lọ sẹ́yìn odi, àfẹ́ rírú irú èèyàn bẹ́ẹ̀ nílẹ̀ wa mọ́. So these are the reasons. It's not that the people are so callous or wọ́n hate here. Even bó ti kú, wọ́n gbé lọ sẹ́yìn odi. No, they know a lot of scientific bioscience, biological science. Èyí tó jẹ́ pé gbogbo wa ń sì tàwa ní pé a wà civilized, àkàwé àti ẹ̀mọ́ kankan mọ́. Àwọn tá a rò pé wọ́n wà civilized, they know. So education kọ́ lẹ ní nínú Nàìjíríà yẹn o, education kọ́, ẹ̀kọ́ ló ń gba pálí ni. If you have education truly, you do a lot of things for yourself and get out from the shit mess that you have put yourself into. Rẹ tó ń sọ kátikàti Yorùbá is more civilized more than that. Ó ponú, ó ponú. Ẹ máa sọ ẹ
Ẹ ṣeun bàbá. So ìtumọ̀ báyìí ni wípé tí ọmọ Yorùbá bá wá jẹ́ ọkùnrin tó lọ fẹ́ èèyàn níbi tó lọ fẹ́ ọmọ obìnrin ní ilẹ̀ Ìgbò, so far tó bá ti tó, ok, tó jọmọ ọkùnrin bẹ́yẹn tó ti fẹ́ ọmọ, tó fẹ́ ọmọbìnrin nílẹ̀ Ìgbò àbí tó fẹ́ nílẹ̀ àjòjì mìíràn, so ó lẹ́tọ̀ọ́, irú ọmọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́tọ̀ọ́ láti gbé àpótí ìdìbò nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀ Yorùbá ni, so ẹ̀jẹ̀ yẹn wà nínú ara ẹ̀. Bàbá yẹn ló ní àtọ̀, kì í ṣe obìnrin. The spermatozoa came from the man. The spermatozoa is a person. Is a person. So Yorùbá ni. Kò bá láwọ̀ funfun, Yorùbá ni. Tí bàbá ẹ̀ bá ti jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ìyá ẹ̀ is another, ìyá ẹ̀ can be tó bá jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ another, that person is not Yorùbá. Kò bá gbọ́ Yorùbá, is not Yorùbá. Ó máa jẹyọ lọ́jọ́ iwájú tó máa títí tí ilé bàbá ẹ̀ máa gùn. Ìgbà yẹn la máa mọ̀ pé ọmọ àlè has taken power. That's why Yorùbá record the word ọmọ àlè.
Á jẹ́ wípé òyìnbó máa pọ̀ ní ilẹ̀, ó máa pọ̀ ní ilẹ̀ Yorùbá nation nìyẹn o, torí àwọn ọkùnrin wa wọ́n ti dára sí Wọ́n ti dára sáwọn òyìnbó lára o.
Àwa mọ̀ bẹ́ẹ̀.
Àwọn òyìnbó gbogbo wọ́n yapa tó jọmọ Yorùbá, wọ́n yapa sókè òkun, wọ́n yapa gidi.
Èmi mọ̀ yẹn, mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn dáadáa, mo mọ̀ yẹn dáadáa.
Òyìnbó àwọn brọ́dà mi, àwọn brọ́dà mi tí òró òyìnbó rí gan, kódà àwọn àtòyìnbó gan wọ́n jọ máa romance papọ̀ nínú Yorùbá nation, wọ́n á jọ romance papọ̀, torí àwọn bàbá wa tó wà lókè òkun yẹn, wọ́n máa kéré oko, wọ́n á kó gbogbo ẹ̀ wálé ni, àtọmọ ni o, àtòyìnbó ni o, àtòyìnbó ni o, gbogbo wọn máa kúnlẹ̀ Yorùbá bàbí.
Mo mọ̀ yẹn dáadáa,
Ah, Olúwo ṣé o, Olúwo ṣeun o. Olúwa gba Yorùbá nation ẹ fún wa o, kò jẹ́ káwọn èèyàn wá wálé o.
Àmín.
Ẹ ṣeun.
Àmín, àmín.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa.
Yes, sir.
Ẹ ìbéèrè, ok, èèyàn kan pè wọlé, ẹja sáré gba aago yìí bàbá, ẹja sáré gba aago yìí. Ah, ètò tó bá kó òyìnbó dé, èmi gan ní kọ́mọ̀ mi lọ kó lọ mú òyìnbó kan ká ṣèdánù ẹ̀, kó mú òyìnbó kan nílẹ̀ Yorùbá ká ṣèdánù ẹ̀ pápápá. Ẹ gbóhùn sókè o, gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè o. Ah, network, ẹni Ọlọ́run dá lórúkọ wọn o. Network bàbá yóò connect, network wọn ò dáa. Ẹ̀yin èèyàn wa, ẹ pè wọlé kẹ́ béèrè béèrè o, ẹ pè wọlé kẹ́ béèrè béèrè o. Bàbá, ẹ ká gbà wípé Yorùbá nation dé lónìí, àwọn èèyàn wa tó ti ní owó sí báǹkì Nàìjíríà, tó jẹ́ pé gbogbo ariwo tá à ń pa yìí tí wọ́n gbọ́, tí à ń sọ fún ọ pé kán lọ open rúbà, kán gbowó wọn síbẹ̀, kán ṣe kán mọ̀ kówó má bàa sọnù, káwá gbà pé torí àwa mọ̀ o. Ẹ wo Jónà ní Jónà nígbà yẹn lọ́hùn, ẹ ṣé Jónà náà, no, Noah, ẹ wo ọkọ̀ Noah. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí Noah ń pariwo nínú Bíbélì ńgbà yẹn pé ẹ̀kún omi ń bọ̀, ẹ̀kún omi ń bọ̀, gẹ́gẹ́ bí àwa yìí náà ṣe ń pariwo ń sìn pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ wọlé o, ẹ̀yin ẹyẹ, ẹ̀yin kinní kan o, ẹ wọlé o, torí ẹ̀kún omi ń bọ̀ o, ó máa payé run o. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà náà nígbà yẹn sà, Tó jẹ́ pé citizen ilẹ̀ yẹn ni wọ́n, tí wọ́n jẹ́ ọmọ bíbí, tí wọ́n ṣàlejò, tí wọ́n dẹ̀ gbọ́ èdè tí Noah ń sọ, gẹ́gẹ́ bí àwọn èèyàn wa yìí wọ́n ṣe ń gbọ́ èdè tá à ń sọ jáde lẹ́nu ńsìn, tí wọ́n ń gbọ́ loud and clear. Ó ti yé làwọn náà yẹn, àwọn yẹn náà ń gbọ́ nígbà yẹn. Ṣùgbọ́n nínú wọn, arélè tó ń romance obìnrin lọ́wọ́, tó kàn ń rẹ́rìn-ín, tó dẹ̀ ń romance obìnrin lọ, arélè tó ń fagbó, arélè tó ń mu sìgá, gbogbo wọn ṣàdágunlá sí kinní yẹn. So wọ́n lérò pé, wọ́n rò pé tí ọkọ̀ yẹn bá ti gbéra, ah, network mi tútù ṣe bákan. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jẹ́ tún rí.
Mo ń gbọ́ yín.
Ẹ jẹ́. Ẹ ṣeun. So nígbà yẹn, àwọn èèyàn ń wò pé tí mọ́tò yìí bá ti gbéra, pé àwọn máa gán mọ́tò yẹn ni, pé wọ́n máa gan. Wọ́n wò pé ẹja dúró dìgbà tí mọ́tò yẹn máa gbéra, ẹ má worry, àwa kàn máa fò bí eléyìí wọlé ni. Ṣùgbọ́n a wá rí nígbà yẹn tí Nóà gbéra, ọkọ̀ yẹn wá gbéra, a wá rí pé gbogbo àwọn tó di mọ́tò yẹn mú, wọ́n bẹ̀ sí ní mọ́tò yẹn bẹ̀ sí forí wọn gbági, èmi ń bọ́ sẹ́nu ẹja, èmi ń fẹ́ forí la òkúta. Bàbá, ṣé ọ̀rọ̀ yẹn ò ní dà bẹ́ẹ̀ nígbà tí igi Nàìjíríà bá wó tán pẹ̀lú àwọn èèyàn wa tó lówó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ sí báǹkì? Àbó ti ní ètò mìíràn tẹ́ gbé kalẹ̀ pé tó bá ti wó o, báyìí lẹ ṣe fẹ́ ṣe, tówó yẹn á dẹ̀ sáré wọnú rúbà tí àwọn ò ní pàdánù owó wọn gẹ́gẹ́ bí àwọn tó dàgùn lásì Noah bó ṣe pàdánù ayé wọn? Ẹ bá wa sọ̀rọ̀, bàbá.
Ẹ gbogbo tẹ́ ń sọ yìí ṣe tí mo rẹ́rìn bí báyìí.
Bàbá, ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ pé àwọn kan sì dúró nídúró pé tá bá tiẹ̀ gba Yorùbá Nation náà, ṣèbí àjọ fẹ́ àjọ tún máa ṣe náà ni, àtúnjọ máa mọ̀. Àwọn kan náà dúró bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ pé tó bá ti rí pé lẹ̀kùn yẹn ti sílẹ̀, tí wọ́n á sáré gan. So kílẹ̀ àwọn ètò tí ayé wọn ò fi ní rí bí ayé ìgbà àwọn Noah, tí wọn ò fi ní pàdánù owó wọn?
Now, mo sọ kinní kan, òwe bàbá Akíntóyè ni wọ́n ní bàbá gúnyán nínú odó, bàbá se ọbẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó. Ẹnu bàbá gbó ti gbọ́ ọ̀rọ̀ yẹn wípé You don't break, yeah, wípé ẹni tó máa yó ayó, pé you don't break your head over unnecessary people who can see in the dark where you are going.
Èpo ẹ̀pà.
Even when you bring torchlight in the darkness, they can't even see. Don't break your head. If not, torchlight yẹn gangan ẹ máa fọ mọ́lẹ̀, gbogbo yín ò ní jọ ríran pọ̀. So bá ti ń rìn ó lọ, á máa sún kẹrẹ, á máa tẹ̀lé ẹ. Kì í ṣe pé kò ríran, kò fẹ́ ríran ni. Kò fẹ́ ríran ni. Now, nígbà tí Noah, mo kọ́kọ́ fẹ́ buttress lórí story Noah tẹ̀sán yẹn. Noah ṣàlàyé for, I think, almost 120 or something years, yes, ló fi òun ti decode nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yẹn in the astronomy. Àwọn wòlíì àtijọ́, wọ́n mọ nǹkan tó ń pè ní astronomy. Òun náà fi ń dífá, òun náà fi ń dífá. Ó ti rí wípé there is a delusion coming in future tó jẹ́ pé gbogbo ayé tó ń gbé yẹn, omi ó máa ya láti òkè ọ̀run, á flood gbogbo wọn dànù. Ó take ẹ̀ ní time, ó take ẹ̀ ní time kóun náà tó lè confirm. Then nígbà tó wá confirm wípé, ah, tòótọ́ ni o, what he confirm is that there was a planetary system tó jẹ́ pé gbogbo ẹ̀kún omi ni. Odidi ayé kan, odidi ayé kan omi ni, inú òfurufú ló wà. So ó the direction tó gbé bọ̀, ó máa kọlu àkọ́gbà, ó máa kọlu àkọ́gbà another planetary system tó jẹ́ pé ibẹ̀ máa ya. Tó bá ya, omi máa o, ayé ni òjò kìíní yẹn máa dà lé.
Ayé ni gbogbo universe, nítorí planetary system ẹ̀ tóbi, ó tóbi, òkun dẹ̀ ní gbogbo ẹ̀. Òjijì ayé kan kó jókun. So Ọlọ́run ti program láti pa ayé yẹn rẹ́, á lè ṣáwà sórí ayé yìí. So by so doing, àwọn tó jẹ́ èèyàn bíi láyé náà á flush wọn away. So nígbà tó Ọlọ́run ti orchestrate nǹkan bẹ́ẹ̀ yẹn, ó fi àṣírí yẹn hàn ẹni onínú mímọ́ tá à ń pè ní Noah. Òun ni Yorùbá ń pè ní ọmọ lúàbí, lúàbí, lúà. Àwọn òyìnbó ní Noah, àwa ní lúwà, because Yorùbá máa lo ẹlí ẹlí fún nǹkan tó òyìnbó pè ní ẹni. Ẹlí ni Yorùbá máa ń pè. Tẹ́ bá ń ka Yorùbá àtijọ́, wọn ẹ máa rí tán bá ń sọ, wọn á máa ní ó jókòó líbẹ̀, ó sì dúró líbẹ̀ líbẹ̀. Èdè Yorùbá nìyẹn, kì í ṣe ní, kì í ṣe níbẹ̀. Èdè Yorùbá òde òní nìyẹn. A change the tree, a change the tongue wa to Western tongue. So now Noah bẹ̀rẹ̀ sí sọ fún wọn wípé wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí bu wọ́n ní, ṣé ìwọ rí kí òjò rọ̀ rí láti ìgbà tó ti bí ẹ sílé ayé yìí? Because òjò kì í rọ̀ nígbà yẹn, òjò kì í rọ̀, ìrì ló kàn máa ń sẹ̀. Òjò kì í rọ̀. So ó jẹ́ nǹkan tí òun rí tó ń ṣàlàyé, ó dẹ̀ ready láti fi odù ọpọ́n ifá yẹn hàn wọ́n. Àwọn tó fẹ́ wò ó, wọn ò believe. Àwọn míì wò ó, wọ́n believe, but wọ́n ní pé it's a lie, it's just an illusion. Now, nígbà tí ó kù ọ̀sẹ̀ kan kí omi yẹn délẹ̀, planetary system yẹn ti collapse lókè nínú òfurufú lọ́hùn. I'm telling you what is in Jewish archive. Àwọn Jew, they are very scientific. Gbogbo ìtàn tó kọ sí Bible yẹn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ní àṣírí sáyẹ̀nsì ẹ̀ lọ́wọ́ bó ṣe ṣẹlẹ̀. So àwa kan kà gbúrú bí ìtàn, bí magic. No, it's not just miracle, is not a magic. You can explain a miracle. Tí ẹ ń gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú yín.
Àwọn ní àṣírí event yẹn lọ́wọ́. Yes. So I'm telling you exactly what happened from the Jewish archive. So a week kíkiní yẹn tó ṣẹlẹ̀, Mẹtúsẹ́là, ẹni tó sọ pé ó darúgbó jù nígbà yẹn, ọjọ́ yẹn ló kú. So kó tó kú, òun ló sọ fún Noah wípé nǹkan báyìí ti ṣẹlẹ̀, òun ṣetán àti máa lọ. So bí Mẹtúsẹ́là ṣe kú, wọ́n palẹ̀ ẹ̀ mọ́. Wọ́n ṣe palẹ̀ mọ́, inú ọkọ̀ ni wọ́n lọ palẹ̀ ẹ̀ sí. Then Noah ò dẹ́jà, kò dẹ́jà, because ó ti calculate years tójú ojú ọpọ́n ifá yẹn sọ from the astronomy wípé think that event will happen. So ó pe òun, àwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀, gbogbo wọn, they are eight in number, eight in number. Wọ́n wọnú ọkọ̀, ọkọ̀ ni wọ́n kàn, ọkọ̀ ni the solution provider ló fún wọn wípé kọ́kọ́ ọkọ̀, wọ́n bá wà nínú ọkọ̀, they will be rescued. Ọkọ̀ yẹn ni wọ́n wà. Ó dẹ̀ ti kó àwọn ẹranko díẹ̀díẹ̀ níwọ̀nba. So ẹ lè mọ̀ wípé it's not a religious issue, it's a global life humanity issue. Ohun tó ṣẹlẹ̀ tó pa gbogbo èèyàn run, it's not a religious issue. Noah láti àgbẹ̀, ó di archaeologist, láti archaeologist ó di àwọn animal husbandry, láti animal ó di gbogbo nǹkan pátápátá ló ṣe, ó di teacher, ó di gbogbo ẹ̀, because ó ní láti máa lọ mú àwọn ẹranko yẹn ní ẹyọ kan, akọ àtabo, láti máa mú wọn pamọ́ sínú ọkọ̀ yẹn kí wọ́n lè regenerate táwọn bá survive nǹkan tó ń bọ̀ tán. Ó take èèyàn tó ní vision, tó rí ọjọ́ iwájú, kó tó lò involve ara ẹ̀ nínú project yẹn. Bọ̀ ìgbà tó ń ṣe gbogbo kinní yẹn, àwọn wèrè tó máa parẹ́ ṣíṣe náà fi ń rẹ́rìn. Àwọn kan ló tẹ̀ ti ya wèrè. Gbogbo àwọn ẹranko tá a rí generate padà sórí ilẹ̀ ayé lénìí, iṣẹ́ ọwọ́ Noah ni. Àwọn ẹranko tó ń rí mú sínú ọkọ̀, both wild animal and domestic. In fact, all animal were eventually wild. Àwọn tá a pè ní domestic lénìí, wild náà ni wọ́n ti wá domesticate wọn.
Ajá was the family of a wolf. Wolf ni wọ́n mú wálé kó wá máa ṣọdẹ nínú ilé tó fi dájá mọ́ wa lọ́wọ́. Jẹ́ ti get rẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
And when you are talking about cat, cat is a species of a cheetah. Ológbò igbó, cheetah is another species of cheetah tí a mú, tí a wá domesticate sí abúlé kó máa bá wa gbé, tó di domestic animal pẹ̀lú wa tí ò lè lọ sínú igbó mọ́. So these are just things. Now nígbà tó wọnú ọkọ̀ tán, tó ku ọjọ́ kan kí kinní yẹn délẹ̀, tó tilẹ̀kùn ọkọ̀, lọ́jọ́ tí kinní yẹn máa appear, nǹkan tó ti fọ́ láti ọ̀sẹ̀ kan sẹ́yìn, omi yẹn ti ń dàbọ̀. The first day, second day, third day, ojú ọ̀run jìnnà rere sílẹ̀.
Olódùmarè.
Nígbà tó ti fẹ́ délẹ̀ tán lẹ́yìn ọjọ́ 7 làwọn èèyàn tó ń gbélé ayé ṣẹ̀ṣẹ̀ rí kójò fẹ́ rọ̀. Wọ́n wá ń sáré lọ sí ìdí ọkọ̀. Nóà ti ti ọkọ̀ pa. Wọ́n ń bẹ̀ wí kẹ́ lè mọ̀ wípé wọ́n gbọ́ràn, wọ́n gbọ́ràn, wọn ò fẹ́ kọ́ ọ̀fẹ́ ṣe ni.
Jésù Kristi. Wọ́n ń gbọ́ Yorùbá Nation, ṣùgbọ́n wọn ò fẹ́ gbà. Wọ́n ń gbọ́ Yorùbá Nation, wọn ò fẹ́ gbà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ọlọ́run mọ bó ṣe ń punish àwọn èèyàn oníwà àgbọ́ràn, àwọn adọ́run mọ́tọ́. Ọlọ́run mọ bó ṣe ń punish wọn.
Bàbá, ẹ continue no story yẹn sà.
Ìtàn yẹn sọ fún wa wípé ìkan tiẹ̀ tún kanlẹ̀kùn, ó ní pé Nóà, jọ̀wọ́ ṣílẹ̀kùn. Ṣé o mọ̀ wípé àbúrò bàbá ẹni mí?
Olódùmarè. Olódùmarè, Olódùmarè.
Ó ní èmi ni wọ́n bí lé bàbá, èmi ni wọ́n bí lé bàbá ẹ̀, ṣílẹ̀kùn. Nóà náà wọn ò lè ṣí, pé tó o bá ṣílẹ̀kùn yìí, gbogbo wa pátá la máa parun. Àtàwọn àti wà ní ọkọ̀ àtẹ̀yìn.
Kábíyèsí. Torí ó ti gba ìkìlọ̀, ó ti gba ìkìlọ̀, Olódùmarè.
Until that time of no remedy. Until that time of no remedy before you begin to seek for help.
Yorùbá Nation pariwo, ẹ̀yin èèyàn mi.
Why can't you
Ilé tó lọ o.
Jésù sọ kinní kan. Jésù sọ wípé gẹ́gẹ́ bí ìgbà ayé Noah, ó ní wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń ṣègbéyàwó, wọ́n ń fọmọ fúnyàwó tí social life will continue. Ó ní wọn ò fi iyè sí, kì í ṣe wípé wọ́n dẹ́ṣẹ̀ pé wọn ò gbọ́ràn sí Noah lẹ́nu. Ó ní wọn ò fi iyè sí ohun tí Noah ń ṣe àti ohun tó rí títí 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 tí Noah fi wọnú ọkọ̀, tómi dẹ̀ fi dé tó gbé gbogbo wọn lọ. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ ọmọ ènìyàn náà ṣe máa rí. Àkókò ìdájọ́ ti dé náà. Àkókò ìdájọ́ ti ń dé. Oníkálukú wọn máa máa ṣe ìtòhùn wọn ni wọ́n máa ṣe ìtòhùn wọn. À ń pariwo pé wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n pa wá, wọ́n rí o. Wọ́n pààyàn ní gọ̀gọ́, wọ́n rí o. Wọn ò lè deny pé wọ́n ò rí. But ǹjẹ́ Ìgbòho rí tó fi pariwo síta wípé ẹ yé pa àwọn èèyàn mi mọ́. Yorùbá Nation la fẹ́, kò sí ọ̀rọ̀ politics máa fẹ́ dá wà. Àwọn ò fẹ́ gbà ìyẹn, àwọn ò fẹ́ gbà ìyẹn. Ẹ ká wà pọ̀, tó bá wà pa wá lọ, ká mọ̀ kó máa pa wá lọ bẹ́ẹ̀ náà, ó tẹ́ àwọn lọ. Kì í ṣe kó tẹ́ wọn lọ́rùn bọ̀, iye wọn ò lè ṣí. I can't explain it. I just know that there are some set of people wípé they are reprobate mind. Ó ní nǹkan tí Paul sọ níwèé Timothy, Thessalonian. Paul sọ wípé ó ní nítorí wọ́n kọ ìfẹ́ òtítọ́ sílẹ̀, they left the true love. Ṣé ní nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, tó o bá ti ṣe pẹ̀lú ìfẹ́, love of ọmọ ènìyàn rẹ, if you don't do it for humanity, o máa fi para ẹ lára ni. Gbogbo àwọn olóṣèlú wọ̀nyẹn, gbogbo àwọn olóṣèlú yẹn, with bí nǹkan ṣe dé tó ṣe wà lénìí ní ilẹ̀ Nàìjíríà sí ilẹ̀ Yorùbá, love is gone from their heart. They don't care. And because they don't care, wọ́n rò wípé àwọn mẹ̀kúnnù ni wọ́n ṣe ara wọn, wọ́n ṣe ara wọn. Olówó kan láàrin òtòṣì 12, òtòṣì lòun náà. Kò dẹ̀ síbi tẹ́ni one of them lè escape lọ níbi tí Nàìjíríà délé ní tí tọmọ Yorùbá tó ti lé kúrò lé, kò sí ibi tó bá fẹ́ lọ, àwọn Yorùbá máa wà bẹ́ẹ̀ tó máa mú wọn.
Ó máa ṣe o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ ò lè dá lérú kẹwàá máa sábọ̀.
Níbo?
Wọ́n máa mú wọn náà ni. Kò síbi tó fẹ́ sá lọ.
A máa mú wọn ni.
Àwọn tó dẹ̀ wá lé máa gbójú kan, wọ́n máa gbójú kan. So you are not doing yourself favour for behaving. I mean, I don't know what to say. They left the true love. Only because of that, God left them over to reprobate mind. Ó nítorí wọ́n kọ ìfẹ́ òtítọ́ sílẹ̀, wọ́n ṣa ìgbọràn. So Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra, kọ́ máa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn títí tí wọ́n fi parun nínú ìfẹ́kúfẹ̀ẹ́ wọn. So that they can be destroyed in their selfish lust. Ṣé èèyàn burú to the extent that tọ́lọ́run ò bá dá sí issue ọmọ ènìyàn, èèyàn ní agbára láti pa gbogbo ara ẹ̀rọ táyé rú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Èèyàn.
Bẹ́ẹ̀ ni, ìfebipani.
It is God intervention that is regulating the excessive characteristics of selfish characteristics of human beings. Àní ohun tó bá ti ń ṣe, tó o bá ti nífẹ̀ẹ́ humanity, èèyàn bí ara ẹgbẹ́ ẹ̀ sí, you are a sinner. O ò ṣẹ̀ sí anybody, o ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ẹ̀ tó ṣẹ̀dá ẹ̀ tó gbé ẹ sáàárín àwọn èèyàn yẹn.
Bàbá, a gba ìpè kan.
Nígbà
A gba ìpè, ẹ má bínú daddy mi, mo fẹ́ wí àtọmọdé yín lẹ́nu. Ẹ rí i pé program wa tèmi ó lágbára díẹ̀. Bàbá, ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o. Bàbá wa bíṣọ̀bù ń gbọ́ yín, ẹ káàsán, ẹ gbóhùn sókè sà. Àṣẹ o, àṣẹ o.
Hello.
Ẹ ló sà, mò ń gbọ́ yín sà. Ẹ ló, ẹ gbóhùn sókè sà, mò ń gbọ́ yín. Bàbá, mò ń bọ̀ o, bíṣọ̀bù. Ẹ rí i pé ètò wa tèmi ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀. Yorùbá Nation, ẹ gbóhùn sókè bàbá, ẹ gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè sà, ẹ máa sọ̀rọ̀. Àṣẹ.
Ọ̀ ẹ̀ á sì yọrí.
Àṣẹ o, àṣẹ o. Bàbá, ṣé ẹ ń gbọ́ mi? Ẹ̀yà ó yẹ, ẹ máa sọ̀rọ̀ yín, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín.
Wọ́n ní ká fi orúkọ kan sílẹ̀ níbo la ti lè ṣe é, àti rúbà tó ní ká lọ sórúkọ rẹ̀, àmọ́ àti lè ṣe é àti orí ápù àgẹ́tì rẹ o, kí ló ṣẹlẹ̀?
Ẹ, ó dáa, tí n bá Tí n bá ṣe tán, mo máa send nọ́mbà tẹ máa pè customer care rúbà, máa send ẹ̀ sí yín.
Hello?
Ṣe ti gbọ́?
Mo ti gbọ́.
Máa send customer care rúbà sí yín, máa tẹ̀ sójú fọ́nrán sí fẹ́yìn tó bá fẹ́ register.
Ẹ ṣé gan, ẹ ṣé gan,
Ẹ ṣé, mo dúpẹ́.
Ok.
Yeah.
Yes.
Bàbá, ó yá, ẹ gbóhùn sókè sà.
Sáré, ẹgẹ sáré dá wọn lóhùn.
Ok.
Kì í ṣe gbogbo lẹ máa wá app fún káàkiri, kì í ṣe shortcut to the site. So mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ṣe a lot of mistakes. Ẹ ń wá nítorí ẹ ti gbọ́ pé Ruba account, ẹ lọ wo orí Google Play Store, gbogbo anything tó bá kọ Ruba síbẹ̀, ẹ máa ní bóyá òun nìyẹn. No now, Ruba owó ni Ruba, owó ni Ruba. Ẹ lè fẹ́ lọ open account ní orí náírà káàkiri. Ṣé ẹ mọ iye báǹkì tó ń ná náírà ni? Orúkọ báǹkì títí wa is RBE Virtual Bank. Àtúnwá àwọn báǹkì míì, ABC Virtual Bank, àtúní mi Olúòkun Virtual Bank, wá pọ̀ bẹ́ẹ̀ yẹn ká ná rúbà. Owó ni rúbà, kì í ṣe company. Orúkọ company títí wa ni mo dárúkọ yẹn, RBE Virtual Bank. But rúbà ní gbogbo wa ná, owó ní rúbà. Ìgbékúgbé ló máa gbé náà. Tó bá fẹ́ wá sí site wa, orúkọ báǹkì wa ló máa wá, RBE Virtual Bank. Now, nígbà tí a dẹ̀ rí wípé kíní yẹn ó confuse ọ̀pọ̀lọpọ̀ ní orí Google Play Store, mo sọ fún IT wa kó gbé app wa kúrò ní Google Play Store, kó gbé kúrò. So ó gbé kúrò. Now, Mo wá ní kó gbé sí orí website gangan, RBE Virtual Bank. Ó wá gbé síbẹ̀ nísàlẹ̀. Tó bá ti lọ sí www.rbebanking.org, orí site wa gangan, nísàlẹ̀, scroll down on OPay, ó máa rí "download our app" níbẹ̀. Now, àwọn tó ti rí app wa tẹ́lẹ̀, wọ́n lò ó ṣiṣẹ́, but lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí FSSC tá à ń ṣe, a fẹ́ enlarge app wa, a fẹ́ change àwọn features kan níbẹ̀. Má download app wa now. Gbogbo tó fẹ́ ṣe, lo website wa kò fi ṣe. Tó bá download ẹ̀, kò ní ṣiṣẹ́. À ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń enlarge àwọn nǹkan bẹ́ẹ̀, à ń change àwọn features kan níbẹ̀. Use the website, don't download the app. But àwọn tó ti download app wa tẹ́lẹ̀ tó ń lò ó, ṣiṣẹ́ lọ́dọ̀ ó ń ṣiṣẹ́. Tó bá mọ èèyàn yẹn, o lè ní kó send the app wa sí ẹ through Xender. Ẹ gbà á látòrí fóònù ẹ, ó ń ṣiṣẹ́. But ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ download ẹ̀, kò sí lórí Google Play Store mọ́. Mo ní kó yọ so that we don't have any excuse wípé kinní kan lórí Google ló ń ti fi lọ gbégbé gbúgbé. Orí site wa ni kò wà. But lórí site wa now, má download now. À ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń enlarge àwọn nǹkan, à ń change something lórí ẹ̀. Lo website wa gangan tó wà yẹn, wàá rí login bẹ́ẹ̀, wàá rí sign up, wàá rí FSSC, OPay, anything ó wà bẹ́ẹ̀. Use the site. Forget all this clamor for app, app. The app is not the main thing. The site gangan òun ni nǹkan tó jẹ́ òṣìṣẹ́. App is just alternative. So that's it. The site is working. Tí a bá ti parí enlargement lórí app wa, a máa sọ pé kẹ́ máa lọ download ẹ̀ lórí site wa náà. But for now, use our site. Stop looking for app. Then tó bá fẹ́ ṣí rúbà account pẹ̀lú wa, our customer care has been called out. Ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀ lórí WhatsApp, ẹ chat, àwọn èèyàn máa dá yín lóhùn, wọ́n á bá yín ṣí, wọ́n á dẹ̀ send link àti login detail yín sí yín. So that's so just as simple as that. Àti ṣe kó easy for everybody. Kì í ṣe pé kó lọ sórí site onísite tó ò tí ì mọ̀ ọ́ lò, orí site onísite ó fẹ́ máa lọ tẹ nǹkan, wọ́n á lọ tẹ gbogbo nǹkan tó wọ́n á ti ṣe mistake lórí orúkọ, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe wá gbé wá, wọ́n á ṣe máa pè wá pé wọ́n ṣe dé Àwọn ọmọ, àwọn èèyàn ní, àwọn èèyàn máa pẹ́ kó tó dá yín lóhùn.
Ẹ hold on.
Àwọn ọmọ yẹn, iṣẹ́ pọ̀ lọ́rùn wọn, wọ́n máa pẹ́ kó tó dá yín lóhùn. The instruction is call the customer care. Gbogbo tó fẹ́ ṣe, wọ́n máa bẹ́ẹ̀ ṣe. Wọ́n á kàn pé tó bá fẹ́ open bank account ní Nigeria Bank yìí sìn, o mọ Zenith Bank nílò, wàá kàn lọ sórí Zenith website, wàá máa lọ tẹ̀tẹ̀kù tẹ̀ mbẹ̀. O máa lọ sí báńkì Zenith straight ni, wàá ní kó fún ẹ fọ́ọ̀mù fẹ́ open account, wọ́n dẹ̀ fill gbogbo ẹ̀ fún ẹ bẹ̀, àwọn ló máa bẹ́ẹ̀ ṣí. Ìgbà tó bá padà wá, wọ́n fún ẹ l'account number ẹ, wọ́n fún ẹ l'account number ẹ, wọ́n fún ẹ níbo ìmọ̀ máa ṣe, ó ti tán. So we have made that step make easy pé kẹ́ lo WhatsApp wa. Just call the WhatsApp or chat, then they will forward the requirement to you. And once they forward it, you provide the requirement, they will open the account for you and later forward your login details and everything to you. Now, how to fund, they will direct you how to fund. Tó bá mọ crypto lò, fine, direct wàá máa ṣe fúnra ẹ̀. Tó o bá mọ crypto lò, they will direct you how you be funding and be taking your money out. Also from the WhatsApp, we have our exchange table on the WhatsApp that people dey change, òun náà pè lẹ́ exchange table. So we have them, they will respond to you tó fẹ́ lò iye, bóyá pounds ni àbí US dollar àbí CFA àbí náírà, wọ́n máa respond yẹ ibi tó ti fẹ́ lò. Tó wọ́n á lè bẹ convert ẹ̀ sínú rúbà ẹ̀ or gbé jáde láti inú rúbà ẹ̀ sí owó ìlú tó bá fẹ́. Anyone, they are all active.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ já sáré gba ìbéèrè bàbá wa yìí. Ẹ gbóhùn sókè bàbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè sà.
Ok sir, ìbéèrè mi ni wípé nípa àwọn báyà ìran méjì, àwọn àjòjì tí wọ́n ti bí sí orí ilẹ̀ wa, tó jẹ́ pé wọ́n bí bàbá wọn, bàbá wọn náà tún bí wọn, àwọn náà wá tún bí ọmọ, tí wọ́n bí wọn sí orí ilẹ̀ wa. Báwo la ti fẹ́ ṣe àwọn yẹn? Lẹ́yìn kẹ́ tó dá àwọn ìbéèrè yẹn, èmi náà fẹ́ comment nípa àwọn ẹ̀sọ́ nípa àwọn tí wọ́n gbọ́ tí wọn ò fẹ́ gbà nínú ibi tí ẹ kóòtù nípa nǹkan tí ìṣẹ̀lẹ̀ wọ́n mọ̀ wọn ò fẹ́ ṣe. Bẹ́ẹ̀ Bíbélì wa sọ wípé Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyì líla máa ṣe tí kò tọ́ ní ojú wọn. Nǹkan tó ṣe yẹn, wọ́n rò pé wọ́n mọ̀ pé kò tọ́ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ ṣe ni ìdí ìṣòro. Ọlọ́run á ràn wá lọ́wọ́ nípa ti ilẹ̀ Yorùbá Nation, á ṣe ìdágbọ́ Ọlọ́run. So ìbéèrè mi yẹn náà ni wípé àwọn tó ti bí sí ilẹ̀ wa tó jẹ́ bí ìran mẹ́ta, ká fi àwọn ará Ìlọrin ṣàpèjúwe, ká bẹ́ǹkù Ó ti pé bí ìran mẹ́ta ní ilẹ̀ wa, báwa ṣe fẹ́ ṣe àwọn yẹn náà?
Bàbá wa, ṣé ẹ gbọ́ ìbéèrè yẹn sà? Bàbá Bishop, ẹ ó dáa, ó dáa. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹjá tún gba ìbéèrè ẹnì kejì kẹ́ lè bá wa kó pọ̀. Ẹjá tún gba tẹnì kejì tó tún pè wọlé yìí. Ẹ ṣeun. Ẹjá tún gba tẹnì kejì yìí kẹ́ lè bá wa kúkú kó gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní ìran àwọn èèyàn wọ̀nyí mẹ́ta tó ti wà lórí ilẹ̀ wa, kí la fẹ́ ṣe fún wọn? Ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o bàbá wa. Gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín o.
Bàbá.
Ẹ ṣeun o, bàbá bíṣọ̀bù ń kí yín o, ẹ ṣé o.
Àkú iṣẹ́ náà o.
Ẹ ṣeun dádì mi. Ṣé ẹ ti ṣíà fídíò yẹn? Ṣé ẹ ti bá wa ṣíà fídíò yẹn? Ṣé ẹ ti bá wa ṣíà ẹ̀?
A ti ń ṣe ẹ̀, ṣùgbọ́n báwa ṣe fẹ́ register, àwa tá a ti wà tipẹ́tipẹ́, tá a ti jẹ́ follower, tá a jẹ́ ọmọ Odùduwà tọkàntọkàn, bá ti fẹ́ register, ẹ má jẹ́ kó jì sí wa o.
Ok sir, ẹ ó dáa. Tí n bá ti ń ṣe tán ṣe, màá send customer care number sí yín tẹ́ máa pè tí wọ́n á dá yín lóhùn.
Ẹ ṣeun o.
Ẹ ṣé.
Ọ̀pọ̀ lápè díẹ̀ láòrí o, nínú díẹ̀ náà àtúnṣe àtúnṣe o.
Bẹ́ẹ̀ni, àdélẹ̀ lérí wa.
Ẹ jọ̀ọ́, àmín, Ọlọ́run á fún wa ṣe o.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun.